Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Reno Omokri léyìí tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ tẹ́lẹ̀ rí ìyẹn Jonathan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé òun ò lọ́rọ̀ kankan sọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe ń ṣe ọjọ́ ìbí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ kan léyìí tí ò ń ṣe ti ìjọba àmọ́ tí ń pèsè ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbáradì látàrí bí nǹkan yóò ti ṣe le gógó lọ́dún tó ń bọ̀ o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà kéde ọjọ́ ìsinmi fún ti ọdún Kérésìmesì tòun ti ọdún tuntun léyìí tó ń bọ̀ yìí. Àwọn ará ìpínlẹ̀ Zamfara ti padà di ẹ̀bi bí nǹkan ti ṣe ọ́n gógó báyìí lé ìjọba àpapọ̀ nílẹ̀ Ìlọrí. Ilé ẹjọ́ kan ti padà rán kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra lọ sẹ́wọ̀n náà látàrí bí ó ti ṣe kọ̀ gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Wàhálà ti bẹ́lẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí ìyá kan ti gbẹ́mìí mì látàrí bí àwọn agbésùmọ̀mí ti ṣe fọ́mọ rẹ̀ lóyún tó sì bímọ sọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Àwọn ọ̀gá àgbà nínú ikọ̀ alákatakítí Boko Haram bíi mẹ́rin kan ni wọ́n ti ṣàdédé jọ̀wọ́ ìbọn sílẹ̀ páwọn ò jà mọ́ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ kan lórílẹ̀‐èdè Peru ti padà rán ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè náà lọ sẹ́wọ̀n fún di oṣù bíi 18 báyìí o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tóun ti Benin ló ti padà kọ̀wé báyìí sí ti àjọ AFCON báwọn ṣetán láti gba àlejò àwọn bọ́ọ̀lù bọ́ọ̀lù nílẹ̀ yìí ṣe agbátẹrù bọ́ọ̀lù AFCON o lọ́dún 2025. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ rí fún ààrẹ tẹ́lẹ̀ rí ìyẹn Goodluck Jonathan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Reno Omokri mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ò lọ́rọ̀ kankan léyìí tóun fẹ́ sọ tàbí kí ààrẹ Muhammadu Buhari fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ààrẹ ọ̀hún ti ṣe ń ṣayẹyẹ ọjọ́ ìbí lónìí olónìí gangan o. Àgbọ́ báyìí pé Omokri ló ń jẹ́ kó di mímọ̀ lónìí wípé bí ààrẹ Muhammadu Buhari ti ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún níye ni ó ti padà sọ ọmọ Nàìjíríà sínú ìṣẹ́ tòun tòṣì báyìí o. Ó pé bí àwọn kan ti ṣe ń gbóríyìn fún ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé ó ṣe àfihàn bí ìyà òun ti ṣe pọ̀ tó nílẹ̀ yìí. Ó tẹ̀wájú ní ìròyìn lẹ́yìn tí ó padà fi léde wípé ní ọdún 2015 ààrẹ Muhammadu Buhari ò lówó lọ́wọ́, bẹ́ẹ̀ sì lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà ló lówó lọ́wọ́ púpọ̀ púpọ̀ o. Ó pé àmọ́ ní ìgbà tó di ọdún 2022 ààrẹ Muhammadu Buhari ti padà lówó lọ́wọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà sì wà nínú ìṣẹ́ tòun tòṣì. Ó pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà láàrin àwọn orílẹ̀-èdè bíi mẹ́rin kan lẹ́yìn tí ìṣẹ́ tòun tòṣì ń bá wọn fínra. Ó pé orílẹ̀-èdè Nàìjíríà ló padà wà nípò kẹrin báyìí lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè India, Pakistan tòun ti Bangladesh báyìí ń bẹ níwájú rẹ̀. Ó tẹ̀wájú bákan náà wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ìṣẹ́ tòun tòṣì tòun ti yíyá owó ló pọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà, tórílẹ̀-èdè Nàìjíríà sì tún wà lára àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí ó ń lọ sókè òkun láti lọ rí gba ìtọ́jú láì ṣe wípé ilé ìwòsàn ń bẹ nílẹ̀ yìí o. Ó pé ààrẹ Muhammadu Buhari òun gan ni ààrẹ lẹ́yìn tó gba àmì ẹ̀yẹ jùlọ lára àwọn ààrẹ lẹ́yìn tó lọ sókè òkun láti lọ rí gba ìtọ́jú níbẹ̀ o. Ó tẹ̀wájú bákan náà wípé owó lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari tún ná lórí ìgbéyàwó ọmọ rẹ̀ ìyẹn Yusuf Buhari ló pọ̀ lápọ̀jù. Ó sì tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọkọ̀ òfurufú léyìí tó jẹ́ ta aládàáni léyìí tó balẹ̀ gùdẹ̀ tó tó bí 100 níye ló balẹ̀ sí ìlú Kánò fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó ọmọ Buhari náà o. Ó pé lọ́ọ́lọ́ báyìí ńkọ́ orílẹ̀-èdè Nàìjíríà ló wà lápá ibi tí ẹnikẹ́ni ò ti gbọdọ̀ ṣàjọyọ̀ Wípé ààrẹ Muhammadu Buhari ń ṣọjọ́ bí. Ẹgbẹ́ kan lẹ́yìn tí kì í ṣe ti ìjọba àmọ́ tó ń ṣèrànwọ́ fáwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí sáwọn ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní máa gbáradì báyìí fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú bí nǹkan ṣe le kókókó bí ojú ẹja lọ́dún tó ń bọ̀ o. Ẹgbẹ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí àjọ tí a mọ̀ sí National Bureau of Statistics ti ṣe ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó kéré jù 100 bíi 7 níye ló ti ń jẹ́ kó ní àwọn ọmọ Nàìjíríà bíi bílíọ̀nù níye ló máa jẹ́ pé wọ́n sì wà nínú ìṣẹ́ tòun tòṣì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ NBS náà ló ti kọ́kọ́ ń jẹ́ kó di mímọ̀ wípé mílíọ̀nù lọ́nà 100 bíi 7 àwọn ọmọ Nàìjíríà ló sì wà nínú ìṣẹ́ tòun tòṣì lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹgbẹ́ náà láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún wọn, ìyẹn Dókítà Dúró Ezekiah, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìṣẹ́ lẹ́yìn tòun tòṣì lẹ́yìn tó wà lórílẹ̀ Nàìjíríà ni yóò ṣe àfihàn wípé ìṣẹ́ ọ̀hún ó ṣeé ṣe kó tún padà wọ ọdún 2023 bákan náà o. Ó pé iye owó lẹ́yìn táwọn ọmọ Nàìjíríà ń pa lórí ọjà ló ti wá sílẹ̀ púpọ̀ lápọ̀jù. Ó pé ìṣẹ́ yìí ló ń ṣe àfihàn wípé ìdá bíi 63 níye àwọn ọmọ Nàìjíríà ló sì wà nínú ìṣẹ́ náà o. Ó pé kìíní ọ̀hún ló wá ń padà lọ sókè gógógó báyìí. Ọ̀gá àgbà náà tún jẹ́ kó di mímọ̀ wípé yàtọ̀ sí ìṣẹ́ tó ń tòṣì léyìí tó ń bọ́ orílẹ̀-èdè Nàìjíríà fínra, ó pé ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí ló ti padà forí ṣọpọ́n fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera náà tó ti padà wà ní ìsàlẹ̀ ráúráú. Ó tún tẹ̀wájú bọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìgbanisẹ́wọlé nílẹ̀ yìí kò sí mọ́, bẹ́ẹ̀ kò sí ṣètò ààbò fáwọn ọmọ Nàìjíríà bákan náà o. Ọ̀gá náà ló ń jẹ́ kó di mímọ̀ pé bí nǹkan ti ṣe ń gógó lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní ṣe pẹ̀lú bí kò ti ṣe sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó wá bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà láti pín wọ́n bẹ̀rẹ̀ sí ní gbáradì látàrí wàhálà lẹ́yìn tí ó ṣeé ṣe kó tún bẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ àtòṣì lọ́dún 2023 o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà kéde àwọn ìjọ lẹ́yìn tí àwọn èèyàn yóò fi gba ìsinmi báyìí ní ti ọdún Kérésìmesì tóun ti ọdún tuntun lẹ́yìn tó ń bọ̀ lọ́nà yìí o. Ìjọba àpapọ̀ láti ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọjọ́ 26 oṣù tí a wà yìí tòun ti ọjọ́ 27 bákan náà oṣù tí a wà yìí ni yóò jẹ́ ọjọ́ ìsinmi fáwọn ọmọ Nàìjíríà tó ń ta àwọn òṣìṣẹ́ láti wà ní ilé sinmi fọ́nrán tó ní ṣe pẹ̀lú tọdún nílẹ̀ yìí o. Wọ́n pé kódà ọjọ́ tó tún jẹ́ ọjọ́ 2 oṣù kínní ọdún 2023 yóò tún jẹ́ ìsinmi bákan náà fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe Rauf Arẹ́gbẹ́ṣọlá lẹ́yìn tí ẹni tí ń ṣe Shuaibu Belgo tún padà fọwọ́ sí ìwé náà lẹ́ni tí ó jẹ́ akọ̀wé fún ilé iṣẹ́ náà o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé mínísítà náà ló bẹ̀rẹ̀ sí ní máa rọ àwọn ọmọ Nàìjíríà láti rí wípé wọ́n wà bíi ti Jésù Kristi tó ń ti bíi Kìrìsìtẹ́nì lẹ́yìn tí ó yẹ pé ó nífẹ̀ẹ́ sórílẹ̀-èdè rẹ̀. Ó wá ń padà wá ń gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn láti bẹ̀rẹ̀ sí ní wùwà lẹ́yìn tí ó yẹ pé ó ní ṣe pẹ̀lú ìrẹ̀lẹ̀ láì fa wàhálà tàbí ìdààmú rárá. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí Nàìjíríà tún nílò lọ́pọ̀lọpọ̀. Àwọn ará ìpínlẹ̀ Zamfara ti padà di ẹ̀bi bí nǹkan ti ń gógó báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà lé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórí o. Àgbọ́ báyìí wípé àwọn ará ìpínlẹ̀ náà lẹ́yìn tí wọ́n bẹ̀ sí di ẹ̀rù náà lé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórí lọ́bẹ̀ sí ń jẹ́ kó di mímọ̀ wípé bí nǹkan ti ṣe ń gógó lórílẹ̀ yìí ni ò fáwọn láǹfààní láti gbáyé gbádùn dáadáa. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà, ìyẹn Alhaji Aminu Abubakar, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé bí ètò ààbò nílẹ̀ yìí ti ṣe wà nílẹ̀ pátápátá, bí nǹkan ọ̀hún ti ṣe mẹ́ẹ̀ ló ń padà fa wàhálà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe Alhaji Aminu Abubakar náà ló sọ̀rọ̀ náà jáde ní ìlú Gusau ní ìpínlẹ̀ Zamfara náà. Ó ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn ní òde bí nǹkan tẹ̀ ti ṣe ń bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà látàrí bí àwọn agbésùnmọ̀mí ti ṣe ń ṣe ìkọlù lọ́tùn lósì o. Ó pé ìkọlù yìí ló ń padà mú wàhálà tí wọ́n ti ìdààmú wá léyìí tó ń padà fa ìṣẹ́ sínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbègbè náà. Ìròyìn náà ló tún wá ń padà wá ń tẹ̀wájú báyìí wípé ẹlòmíì léyìí tó tún bẹ ní agbègbè náà, ìyẹn Haruna Yàyà, ló tún wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn àti láwí yìí ni wọ́n tún fáwọn àgbẹ̀ láǹfààní láti máa lọ sóko kí nǹkan lè ṣẹnure lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú oúnjẹ níbẹ̀ o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àgbẹ̀ níbẹ̀ ni wọ́n láǹfààní báyìí láti lọ sí àgbẹ̀ náà tó ń ti ṣe ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ níbẹ̀. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tó wà lágbègbè náà ló ti padà kẹ́rù tó sì ti sá lọ kúrò lágbègbè náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan wá ń padà wá ń rọ ìjọba àpapọ̀ láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àmọ́ kan léyìí tó wà ní ìlú náà tó wá ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ náà lọ́kọ̀ ń kówó sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèlú tó sì fọwọ́rọ́ ètò ààbò ìpínlẹ̀ náà sí ẹ̀gbẹ́ kan. Ilé ẹjọ́ ti padà pàṣẹ báyìí pé kí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra máa lọ sí ọgbà ẹ̀wọ̀n náà látàrí bó ti ṣe kọ̀ láti gbọ́ràn sílé ẹjọ́ náà lẹ́nu. Ilé ẹjọ́ kan lẹ́yìn tó fi ìdí kalẹ̀ sí ìlú Delta ti padà pàṣẹ báyìí pé kí kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra, ìyẹn Echeng Echeng, àti ẹnìkan tá tún mọ̀ sí Kingsley Umeh, kí wọ́n bẹ̀rẹ̀ sí máa lọ báyìí sọ́gbà ẹ̀wọ̀n látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti fọmọ kékeré kan lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé sílẹ̀ fáwọn òbí rẹ̀ láti máa mú lọ́lé o. Àgbọ́ ń báyìí wípé ẹni tí ń ṣe adájọ́ náà, ìyẹn CO Emefiele, lẹ́yìn tó ń bẹ ní ilé ẹjọ́ lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Delta ló padà wá gbé ẹjọ́ náà kalẹ̀ lẹ́yìn tó yẹ pé ẹni tí a mọ̀ sí Python Henry Osa tí ó gbé ọ̀rọ̀ náà lọ ilé ẹjọ́ lẹ́yìn tó ń bẹ ní ìlú Anambra o. Wọ́n bẹ̀rẹ̀ tí ń padà ń pa láṣẹ báyìí wípé kí ọlọ́pàá náà lẹ́yìn tó wà ní ìlú Anambra kó tètè fi ọmọdékùnrin náà lẹ́yìn táwọn kan jí gbé nígbà kan rí fún àwọn tí ó jẹ́ òbí náà lẹ́yìn tí wọ́n ṣàdédé rọmọ náà ní ibi tí wọ́n ń kó àwọn ọmọ kéékèèké lẹ́yìn tí ò ní òbí sí ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú pé ẹni tí ń ṣe adájọ́ lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà lọ́jọ́ Wednesday oṣù tí a wà yìí wọn ló padà wá ń pa láṣẹ fún ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè fọwọ́ òfin mú ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá náà pẹ̀lú Inspector Kingsley Umeh kan máa lọ sí ọgbà ẹ̀wọ̀n fúngbà díẹ̀ lẹ́yìn tí ó ń bẹ ní Kwale Prison lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Delta náà látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ náà lẹ́nu. Ìyá kan ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn ìgbà tí ó gbọ́ pé ọmọ rẹ̀ kan ti bímọ sọ́dọ̀ àwọn tó jẹ́ agbésùmọ̀mí nílẹ̀ yìí o. Àgbọ́ báyìí wípé ìyá kan ló ti ṣàdédé gbẹ́mìí mì lẹ́yìn ìgbà táwọn ajínigbé kan ti ṣàdédé fọ́mọ rẹ̀ lóyún lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ sì rí tọ́mọ ọ̀hún padà bímọ ságbègbè wọn o. Àgbọ́ pé ó kéré jù àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kan léyìí tí ò ju bíi 11 lẹ́yìn ó sì wà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí kan léyìí tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Federal Government College léyìí tó ń bẹ ní Birnin Yari ní ìpínlẹ̀ Kebbi o. Àgbọ́ wípé èyí ló wáyé ní dédé ọdún kan àbọ̀ sẹ́yìn léyìí tó pé àwọn agbésùmọ̀mí ọ̀hún kọ̀ láti fi bíi 11 sílẹ̀ nínú àwọn ọmọ náà láti oṣù kẹfà ọdún 2021 o. Ẹnìkan léyìí tí ó jẹ́ ìmáàmù kan, ìyẹn Aliru Bello Jumat, ló padà wá ń sọ̀rọ̀ náà léde báyìí pé láti ọdún kan àbọ̀ sẹ́yìn ní wàhálà yìí ti wáyé tí àwọn agbésùmọ̀mí ọ̀hún tún kọ̀ láti fi àwọn akẹ́kọ̀ọ́ léyìí tó ju bíi 11 ìyókù sílẹ̀ kán lè máa lọlé láyọ̀ àtàláfíà o. Àgbọ́ báyìí wípé àwọn ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà tí ò ju bíi 96 níye ní àwọn agbésùmọ̀mí ọ̀hún jí ní ilé ẹ̀kọ́ pẹ̀lú àwọn olùkọ́ wọn léyìí tí ò ju 8 lọ ńbẹ̀ o. Àgbọ́ báyìí pé ní ọjọ́ Thursday, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2021 làwọn agbésùmọ̀mí ọ̀hún ya wọbẹ̀ tí wọ́n sì jí wọn gbé o. Wọ́n pẹ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà wá fún wọn lẹ̀, àmọ́ 11 níye ni wọ́n kọ̀ láti fi sílẹ̀ ńbẹ̀ o. Ẹni tí ń ṣe ìmáàmù náà tún wá padà wá ń tẹ̀wájú pé ọ̀kan lára àwọn ọmọ náà lẹ́yìn tó sì wà lákàtà àwọn àtìláàwí náà ni wọ́n padà wá fún lóyún tó sì wá padà bímọ sọ́dọ̀ wọn. Wọ́n pé kété lẹ́yìn tí ìyá ọmọ náà gbọ́rọ̀ yìí náà ló padà wá ṣubú tó sì gbẹ́mìí mì o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ náà ló ti padà ṣàbíamọ sọ́dọ̀ àwọn agbésùmọ̀mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí ń ṣe ìmáàmù ọ̀hún tí wọ́n ń padà wá ń bẹnu àtẹ́ ló bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ń ṣe ọ̀rọ̀ náà láti ìyèjọ́ ìwà. Ó kéré jù àwọn adarí ikọ̀ alákatakítí bíi mẹ́rin kan ló ti padà jọ̀wọ́ ìbọn wọn sílẹ̀ pé àwọn ò jà mọ́ ń báyìí o. Àwọn ọ̀gá àgbà bíi mẹ́rin kan lè tó ń bẹ nínú ikọ̀ alákatakítí Boko Haram ló ti padà jọ̀wọ́ ìbọn sílẹ̀ báyìí fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lè tó ń bẹ ní ìlú Kano pé àwọn ò jà mọ́, pé àwọn sì ti yí padà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan lè tó mọ̀ nípa ìgbésùmọ̀mí dáadáa, lágbègbè Chad, ìyẹn Zagazola Makama, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé àwọn bíi mẹ́rin ọ̀hún la mọ̀ sí Malana Kahid, léyìí tá gbogbo àwọn èèyàn mọ̀ sí gómìnà, pẹ̀lú Abu Dauda tá mọ̀ sí Manzri, àti Modu Iyali, léyìí táwọn kan mọ̀ sí Commander, pẹ̀lú Bindiska, léyìí táwọn kan mọ̀ sí Nakifo. Wọ́n pé àwọn mẹ́rin náà lẹ́kùn wọ́n ti padà gbé ìbọn sílẹ̀ báyìí pé àwọn ò jà mọ́ lọ́jọ́ 12 oṣù kejìlá ọdún 2022 fún àwọn ọmọ ológun Adinkai léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àwọn àti láwí yìí ló ṣàdíjẹ́ nínú igbó Sambisa léyìí tó ń sápamọ́ sí láti yẹ ẹjọ́ yìí wá níbẹ̀ o. Wọ́n pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ní pé wọ́n jẹ́ ọmọ lẹ́yìn fún Abubakar Shekarau léyìí tí wọ́n gbàlè rẹ̀ nínú igbó ní ìgbà tó wà lọ́dọ̀ wọn papọ̀ o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀ yìí àwọn àti láwí ló padà sákò lẹ́yìn inú ikọ̀ Boko Haram tó sì lọ sínú ti ISWAP o. Ìròyìn náà wà tẹ̀wájú pé lẹ́yìn rẹ̀ yìí wọ́n tún padà yá kúrò nínú ti ISWAP ọ̀hún dádúró fúnra wọn nínú igbó Sambisa bákan náà. Wọ́n pé láti ìgbà náà ni ìyà ti ń jẹ wọ́n ní ìgbà táwọn ọmọ ológun nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí wọn lápẹ̀yẹ. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Peru kan tẹ́lẹ̀ rí ló ti padà ní kó fi sẹ́wọ̀n sí inú ọ̀dọ̀ ọlọ́pàá náà fún ọ̀dọ̀ odidi oṣù bíi 18 báyìí o. Ilé ẹjọ́ kan lè tún bẹ lórílẹ̀-èdè náà tí ń padà ń pa láṣẹ báyìí pé ààrẹ orílẹ̀-èdè Peru, ìyẹn Pedro Castillo, léyìí tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí tí wọ́n ti yọ báyìí lọ́ní kó sì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá náà báyìí fún di oṣù bíi 18 látàrí ẹjọ́ rẹ̀ léyìí tó wà ní ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Castillo náà ló ti kọ́kọ́ fi sí ọgbà ẹ̀wọ̀n náà fún di ọjọ́ 7 ní ọ̀dọ̀ wọn báyìí, àmọ́ tó yẹ pé ilé ẹjọ́ tí wọ́n padà ń pa láṣẹ báyìí pé kó ṣe lè tọ́jú rẹ̀ náà fún di oṣù bíi 18 títí wọn yóò fi wá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀. Ààrẹ náà ló jẹ́ wípé wọ́n ṣàdédé yọ ní oṣù lẹ́yìn tí a wà yìí látàrí bí àwọn kan ti ṣe ń náwó ọ̀ka lébùsí wípé níṣe ni ó ń gbìyànjú láti yọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè náà kúrò ńbẹ̀ o. Àgbọ́ wípé àwọn orílẹ̀-èdè kan ni wọ́n ti padà fọkọ̀wé báyìí wípé àwọn ò lọ́wọ́ sí ìgbésẹ̀ lẹ́yìn tí orílẹ̀-èdè ọ̀hún gbé. Àwọn orílẹ̀-èdè bíi Argentina, Bolivia, Colombia àti Mexico ló ti wá ń padà ń nàka lébù báyìí pé ìyà lẹ́yìn tí ó ń jẹ ààrẹ tẹ́lẹ̀ rí náà ló ní ṣe pẹ̀lú ìyà tó ní ṣe pẹ̀lú òmìnira nílẹ̀ náà o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tòun ti orílẹ̀-èdè Benin ló ti padà kọ̀wé báyìí pé àwọn ṣetán láti gba bọ́ọ̀lù lẹ́yìn tó jẹ́ ti AFCON lálejò tóun ti ṣe agbátẹrù rẹ̀ báyìí lọ́dún 2025 o. Àgbọ́ báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà tóun ti Benin Republic ló ti padà kọ lẹ́tà báyìí pé àwọn ṣetán láti jẹ́ alágbátẹrù fún eré bọ́ọ̀lù ìdíje lẹ́yìn tó jẹ́ ti AFCON tọdún 2025. Àgbọ́ wípé lẹ́tà náà ni wọ́n kọ sí àjọ ti CAF lẹ́yìn tó ń rí sí ìdíje náà. Àgbọ́ wípé àwọn orílẹ̀-èdè míì lẹ́yìn tí wọ́n tún wá padà ń kọ lẹ́tà ọ̀hún náà bákan náà la mọ̀ sí South Africa, Senegal, Zambia àti àwọn míì bákan náà o. Ròyìn ṣàlàyé wípé àwọn tí ó jẹ́ ikọ̀ CAF ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa wá sáwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè láti ọjọ́ 5 oṣù kínní tí di ọjọ́ 25 oṣù kínní bákan náà láti bẹ̀rẹ̀ sí ní máa wo ohun tó wà nílẹ̀ fáwọn orílẹ̀-èdè yìí láti gbàlejò ti CAF tòun ti AFCON tọdún 2025 bákan náà o. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú báyìí pé ikọ̀ lẹ́yìn tó rí jẹ́ ti CAF náà ni wọn yóò padà mú orílẹ̀-èdè lẹ́yìn tó pọ̀ bá rí pé ó pèdègèdè tó láti rí pé wọ́n gbàlejò ti AFCON ìdíje náà lẹ́yìn tó ń bọ̀ lọ́dún 2025 o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wọn kọ́ àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ kọ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Reno Omokri lẹ́ni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ rí fún gómìnà fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Goodluck Jonathan, ti ń jẹ́ kó dimọ̀ báyìí wípé òun ò lọ́rọ̀ kankan sọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí lónìí o.
Àjọ kan léyìí tó ń pèsè ìrànwọ́ fáwọn èèyàn léyìí tí ò kì í ṣe ti ìjọba nílẹ̀ yìí ti ń jẹ́ kó di mímọ̀ bá ipá ọmọ Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa múra sílẹ̀ látàrí bó ṣe kí nǹkan lógókó lọ́dún 2023 o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti fi àwọn ọjọ́ léyìí tí ó jẹ́ ọjọ́ ìsinmi síta báyìí látàrí ọdún Kérésìmesì tó ń ti ọdún tuntun léyìí tó ń bọ̀ lọ́nà yìí o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ ti padà pa àṣẹ báyìí pé kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá báyìí fi ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Peru sí ọ̀dọ̀ wọn fún di oṣù bíi 18 náà o. Nínú ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Benin ti padà kọ lẹ́tà pé àwọn ṣetán láti jẹ́ alágbàtẹ̀rù ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìdíje AFCON ọdún 2025. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, òun re làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a